Ọ̀gá ológun Nàìjíríà, kí ló ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ sójà báyìí gan-an? Nígbà kan nílẹ̀ yìí, kò sí iléeṣẹ́ ìjọba kan táwọn aráàlú bẹ̀rù kọjá àfẹnusọ jáwọn iléeṣẹ́ ológun àmì sójà lọ. Àwọn sójà ló lágbára jù ní Nàìjíríà wa yìí ńgbà kan. Ìbẹ̀rù pọ̀ lára wọn débìí pé kò sáràlú tí gborúkọ wọn tí kì í gbọ́n jìnnìjìnnì tàbí kó kúkú sá lọ bámúbámú, pàápàá bí tọ̀hún bá ṣe ohun tí kò dára. Ohun tó fàbẹ̀rù yìí ni pé àwọn sójà fúnra wọn kì í ṣèbàjẹ́, wọn kì í gba rìbá, wọn ò sì ní í fààyè sílẹ̀ kẹ́nìkan rẹ́nìkan jẹ. Àwọn sójà ni wọ́n ń darí títì ńgbà kan, àwọn ni wọ́n ń darí mọ́tò lójú pópó láyé ìjọba ológun. Nígbà tẹ́ ẹ bá sì raṣọ lára sójà tó ń darí ọ̀nà, ìyẹn àwọn tí wọ́n ń pè ní military police, bí ó ti mọ́ tónítóní tí ó sì gan mọ́ wọn lára, tí bàtà ó máa kọ mọ̀nà pẹ̀lú kòbókò bíi méjì mẹ́ta lọ́wọ́. Kò sí dẹ́rẹ́bà kan tí wọ́n bí dáa tí ó wàwàkuwà tàbí tí ó gbà one way tàbí tí ó dúró láàrin ọ̀nà máa kérò. Àlàáfíà sì wà nílùú dáadáa. Láyé àwọn ìdí àgbọn, aráàlú wo ni ó jẹun tán tí ó sọ páálí tàbí ìwé ẹ̀ sáàrin ọ̀nà? Aráàlú wo ni ò ní tò kó tóó wọ mọ́tò? Aráàlú wo ni ò ní tò ní báńkì? Aráàlú wo ni ó máa ṣe mọ̀nàmọ́ná? Ohun tó fà á táwọn míín fi ń pariwo pé ìjọba sọ́jà táwọn lọ́rùn ju tolóṣèlú ní Nàìjíríà nìyẹn. Láyé àtijọ́ ni o. Ní báyìí, bí nǹkan gbogbo ṣe bàjẹ́ ní Nàìjíríà, bẹ́ẹ̀ náà ló dọ́dọ̀ àwọn sójà. Níṣẹ́ ló sì dàbíi páwọn sójà Nàìjíríà náà ti gbàbọ̀dè. Aburú tó ń ṣẹlẹ̀ àti ìwà àbàjẹ́ tá à ń rí látọwọ́ wọn ò ṣeé máa fẹnu sọ mọ́ ni. Àwọn sójà tí wọ́n jáde tí wọ́n ń bú Sanwó-Olú tí í ṣe gómìnà Èkó la ṣì ń wí lọ́wọ́ pẹ̀lú ìwà àbàjẹ́ wo ló tẹ̀yí látọwọ́ àwọn sójà, nítorí òfin iṣẹ́ wọn ní láti bọ̀wọ̀ fúnjọba olóṣèlú àtòfin ilé wa. Ṣùgbọ́n kí sójà kan jáde kó máa bú gómìnà nítorí pé yẹn ní kárùfín sójà náà má gba one way, ohun tó báàyàn lẹ́rù tó sì báàyàn nínú jẹ́ gbáà ni. Àwọn sójà àtijọ́ kò rí báyìí o. Táwọn sójà oní fídíò yìí là ń wí lọ́wọ́ tí sójà obìnrin ọmọ Yorùbá kan, Ruth Ogunleye, fi jáde tó láwọn ọ̀gá òun fìyà jòun, ọ̀gá òun kan sì wà tó fẹ́ẹ́ báyé òun jẹ́ pátápátá nítorí pé lòun fẹ́ẹ́ bóun sùn tóun kọ̀ fún un. Ọ̀rọ̀ náà burú gan-an nítorí Yorùbá ní sójà obìnrin yìí, ọ̀gá ẹ̀ tó sì fẹ́ẹ́ bá láyé jẹ́ nínú sójà yìí náà Yorùbá ni. Bó bá jẹ́ Haúsá tàbí Ibo ló ń fìyà jẹ, kíá léèyàn ó lẹ́lẹ́yàmẹ̀yà ni. Ṣùgbọ́n fi hàn pé kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà kankan, ìwà àbàjẹ́ tó ti gbilẹ̀ nínú iṣẹ́ àwọn sójà yìí ni. Ó di dandan, iléeṣẹ́ ológun gbọ́dọ̀ wádìí ọ̀rọ̀ yìí dáadáa kí wọ́n fìyà jẹni tó bá jẹ̀bi, wọ́n sì gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ìlú mọ bọ́rọ̀ náà bá ṣe lọ sí. Tẹ́lẹ̀, láyé ìgbà táwọn sójà alẹ̀ yìí ń jẹ́ sójà, a gbọ́rú ẹ̀ rí nítorí kò sọ́gàá sójà kan tí ó dánrú ẹ̀ láṣà. Ibi iṣẹ́ tí kò rẹ̀ ẹni níjàánu gbilẹ̀ sí jùlọ níléeṣẹ́ ológun wa. Ṣùgbọ́n nǹkan ti bàjẹ́ pátá báyìí. Àwọn ọ̀gá sójà, àwọn aláṣẹ ìjọba, àwọn olóṣèlú, àwọn náà ni wọ́n bá yé àwọn sójà wa jẹ́ débi tó dé yìí o. Àwọn ni wọ́n yófin tí wọ́n fi ń wọṣẹ́ ológun padà. Àwọn ni wọ́n ń dín máàkì tó yẹ kẹ́ni tó bá fẹ́ẹ́ gbaṣẹ́ sójà gbà kù. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí rẹ́yà Haúsá Fúlàní sínú iṣẹ́ ológun. Kò sóhun tó burú bí Fúlàní tàbáwùsá bá pọ̀ nínú iṣẹ́ sójà, ṣe bọ́mọ Nàìjíríà ni wọ́n. Ṣùgbọ́n kí lábọ̀rọ̀ kó wọn sínú iṣẹ́ ológun ńgbà tí wọn ò páàsì, tí wọn ò mọ̀wé, tí wọn ò mọ̀fin, tí wọn ò sì níwà kóra ẹni níjàánu tó báṣẹ́ wọn mu? Àwọn ọmọ yìí ti rò pé bàbá àwọn ló ní Nàìjíríà, ìwà tó bá sì wà wọn làwọn lè hù, kò sì sẹ́ni tí ó má wọn. Àwọn sójà tí kì í ṣàwùsá Fúlàní náà ti wẹ̀wù àfarawé. Ìwé táwọn náà kà kò já mọ́ kinní kan mọ́ nígbà tó jẹ́wèé kọ́ ni wọ́n fi ń wọṣẹ́ ọ̀hún, ẹsẹ̀ gúngùn ni. Àwọn sójà yìí kan náà ni wọ́n ń lọ kojú àwọn afẹ̀míṣòfò táwọn kan nínú wọn ń gbàbọ̀dè, tí wọ́n wà nínú sójà Nàìjíríà tí wọ́n sì máa bá àwọn ajínigbé ṣiṣẹ́. Lára wọn náà ló ń sá lójú ogun, lára wọn náà ló ń hùwà ọ̀daràn fúnra ẹ̀. Àwọn kan nínú wọn sì ti rí kakí tí wọ́n ń wọ̀ yìí bí ìwé àṣẹ láti ṣàbùrú tó bá wù wọ́n ni. Níbi tọ́rọ̀ dé yìí, àfi kọ́gàá sójà pátápátá àtàwọn sọ̀ǹgbẹ ẹ̀ dìde gírí, kí wọ́n dìde kíákíá ní pàápàá, kí wọ́n sì mọ̀nà láti fòpin síwá àbàjẹ́ tó ń fojoojúmọ́ gbilẹ̀ nínú iṣẹ́ ológun yìí, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kíákíá kí nǹkan tóó dàrú mọ́ wọn lọ́wọ́. Wọ́n gbọ́dọ̀ wá nǹkan ṣe kíá ni, nítorí bí nǹkan bá dàrú mọ́ iléeṣẹ́ ológun lọ́wọ́, nǹkan ti dàrú mọ́ Nàìjíríà fúnra ẹ̀ lọ́wọ́ nìyẹn. Kò síbi tá ó gbà àfi ká sọ̀rẹ́ńdà fáwọn afẹ̀míṣòfò lọ.
Olódùmarè tó lọ́jọ́ òní ò ní jẹ́ ká rírú ẹ̀ láwùjọ wa, ṣùgbọ́n ó ń bọ̀, ó ń bọ̀, àfi ká tètè dà wọ́n sílẹ̀ fún un kójú má ríbi. Ẹsẹ̀ lóògùn ẹ̀, gbogbo ara ni wọ́n fi ń wá a báyìí. Bá a bá fẹ́ káburú ṣẹlẹ̀ sí ni, ká tètè dínà aburú ni. Ọ̀gá àgbà iléeṣẹ́ ológun Nàìjíríà, Ọ̀gágun Tajudeen Lágbájá, ó dọwọ́ yín o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.